Àyájọ́ obìnrin ni ó wà láti mọ ipa tí àwọn obìnrin ti kó àti bí wọ́n ṣe ń dàgbà sókè sí. Bákan náà ni láti sọ̀rọ̀ lórí ìbádọ́gba àwọn obìnrin àti àwọn ìpèníjà tó ń kojú àwọn obìnrin tí ò fi lè jẹ́ kí wọ́n máa ṣe ohun tí ó yẹ kán máa ṣe, títí mọ́ àwọn ọmọdébìnrin. Pẹ̀lú àkòrí tọdún yìí tó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ wọn àti ìgbésẹ̀ fún obìnrin àti àwọn ọ̀dọ́bìnrin ni ó jẹ́ ìpè láti jẹ́ kí wọ́n mọ̀ wípé pẹ̀lú ìgbìyànjú àti ìfarajì, ìbádọ́gba àwọn obìnrin lè mú ohun tó dára wá. Bákan náà ni àwọn tọ́rọ̀ kàn ní ìlànà nìkan kò lè ṣe é, ṣùgbọ́n ìlànà tí wọ́n bá gbé sílẹ̀ tí wọ́n sì tẹ̀lé, èyí ló lè mú ìgbéga wá fún àwọn obìnrin tí ó sì jẹ́ kán kojú gbogbo àwọn ìpèníjà èyí tí ó bá ń bá wọn fínra ní ilé, níbi iṣẹ́ àti ní agbègbè. Bí àyájọ́ àgbáyé ṣe wá ń ṣe àyájọ́ náà ni wọ́n ti rọ̀ wípé kí wọ́n máa dáàbò bo ẹ̀tọ́ àwọn obìnrin, kí wọ́n sì máa ṣe ohun tó tọ́ fún wọn láti jẹ́ kí ìdàgbàsókè kí ó wà ní orílẹ̀-èdè. Yẹ́misí Àjàgùn ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.